Mo dúpẹ́ wípé mo rí àánú gbà. Mo dúpẹ́ pé mo rí àánú gbà, torí kì í ṣe gbogbo ènìyàn ló ráàánú gbà. Mo dúpẹ́, Ọlọ́run o, pé mo rí àánú gbà lára MQK. Mo dúpẹ́, Olúwa, pé mo rí àánú gbà, torí kì í ṣe gbogbo ènìyàn ló ráàánú gbà. Mo dúpẹ́, Olúwa, pé mo rí àánú gbà o. Ọlọ́run o, mo dúpẹ́ pé mo ráàánú gbà, torí kì í ṣe gbogbo ènìyàn ló ráàánú gbà. Ọlọ́run o, mo dúpẹ́ pé mo rí àánú gbà lára MQK. Mo dúpẹ́ wípé mo rí àánú gbà ní Ajiduru International. Wípé mo rí àánú gbà, torí kì í ṣe gbogbo ènìyàn ló ráàánú gbà. Appreciation mi rèé, ẹ ṣeun. Appreciation mi rèé, ẹ ṣeun. Ẹ̀mí mímọ́, ẹ̀mí Ọlọ́run, appreciation mi rèé o, ẹ ṣeun. Appreciation wa rèé, ẹ ṣeun. Ẹ̀mí àgbà Ruhul Akibar, appreciation wa rèé, ẹ ṣeun. Adágúnjà Olúborí, Adágúnjà tí ń borí ogun, Adágúnjà tí ń borí ogun, Adágúnjà tí ń borí ogun, Adágúnjà tí ń borí ogun. Mo dúpẹ́, appreciation mi rèé, ẹ ṣeun. Professor Kéwúlá, appreciation mi rèé, ẹ ṣeun. Wípé mo rí àánú gbà ní abẹ́ umbrella Ajiduru International. Mo dúpẹ́ lábẹ́ Professor Kéwúlá ọmọ Kéwúyẹmí. Mo dúpẹ́ o wípé ẹlẹ́dàá mi, orí mi, ó tì mí débi ire, ó tì mí lọ sí Ajiduru Media, Ajiduru International, Ajiduru Concept, Ajiduru School. Mo dúpẹ́ ní abẹ́ umbrella Professor Kéwúlá ọmọ Kéwúyẹmí. Mo ń fi eléyìí, mo fi ń ṣe ìdúpẹ́ wípé mo dúpẹ́ sí ẹlẹ́dàá mi tí kò ṣì mí lọ́nà. Mo dúpẹ́ fún ẹlẹ́dàá mi. Mo dúpẹ́ fún Ọlọ́run mi tí ó tì mí, tó mú mi lọ sí ilé ẹ̀kọ́ Ajiduru International, tí mo dẹ̀ kẹ́kọ̀ọ́ tá a tó yanjú, tá a gba certificate. Àdúpẹ́ o. Bákan náà ni mo sì tún wà ní under Ajiduru, torí pé ẹ̀kọ́ pọ̀ ń bẹ. Mo wá dúpẹ́ wípé ẹ rí wípé tèmi di mẹ́ta, tèmi di mẹ́ta, tèmi mà di mẹ́ta, tèmi di mẹ́ta, èmi Greater Prince, tèmi di mẹ́ta, èmi Greater Prince, tèmi di mẹ́ta, èmi Agbọ́lá.
Èmi di mẹ́ta, èmi Jẹ̀lílì Agbọ́lágadé, èmi di mẹ́ta. Tèmi di mẹ́ta nítorí wípé gbogbo ìgbà tí mo bá rántí tàbí tí mo bá ń sọ̀rọ̀, ó ní ẹ̀kọ́ máa ń jáde. Bẹ́ẹ̀kọ́ bá ṣe wá ń jáde, inú mi sì máa ń dùn, ara mi máa ń yá gágá. Mo máa ń dúpẹ́ wípé mo pàdé ẹ̀kọ́ RMQK tó jẹ́ kí n dára mi mọ̀, kí n dá nǹkan mọ̀. Táwa náà dẹ̀ tó ti ń kọ̀yàn, táwa náà tó ti láwọn ọmọ akẹ́kọ̀ọ́. Tí èmi náà ti kúrò nínú ẹni tí ò mọ nǹkan kan ní ilé ayé, tá a dá nǹkan mọ̀ lóríṣiríṣi, tá a dá àwọn ẹ̀mí mọ̀ lóríṣiríṣi, tá a dá àwọn spirit mọ̀, tá a dá àwọn jínù mọ̀ àti rọ̀wání àtàlùjànnú, tá a dá mọ́ wọn mọ̀ lóníranran. Adúpẹ́ ní abẹ́ Professor Kinla Ajiduru Media. Eléyìí jẹ́ kínú mi ó dùn, tèmi náà di ẹni tó lè sọ̀rọ̀ láwùjọ, tó ń sọ̀rọ̀ nípa ẹ̀kọ́ tó dẹ̀ jẹ́ ojúlówó, ẹ̀kọ́ tó ní proof, ẹ̀kọ́ tó jẹ́ ẹ̀kọ́ ìfọ̀kànbalẹ̀. Mo dúpẹ́ wípé mo gba certificate, ìwé ẹ̀rí lọ́wọ́ olódodo ènìyàn nínú ayé, tí mi ò gba certificate lọ́wọ́ àwọn afi ara ẹran ṣoògùn owó, tí mi ò gba certificate lọ́wọ́ àwọn tí wọ́n wà nínú ẹgbẹ́ tí wọ́n kóra wọn jọ tí wọ́n ń ṣẹgbẹ́. Mo dúpẹ́, ìdí ọpẹ́ mi pọ̀ gan. Èmi Abduljalil Abdulrasheed, mo dúpẹ́. Appreciation mi ò ní mo fi eléyìí ṣe ní ọjọ́ tòní tó jẹ́ ọjọ́ Ẹtì, ọjọ́ 16 oṣù kọkànlá ní ọdún 2025. Mo fi eléyìí dúpẹ́ fún àwọn ẹ̀mí mímọ́ Ọlọ́run. Ẹ̀mí mímọ́ tó kọjá ìlò, ẹ̀mí mímọ́ mọ́ ìkàtà yá ló, ẹ̀mí mímọ́ kọ ìkọ̀yà ìlò, ẹ̀mí mímọ́ kájífà yá ìlò. Ṣòbó òkòdòṣò, ṣòbó òkòdòṣò, ṣòbó òkòdòṣò, rọ̀bù màláìka wà lórí kọ̀ọ̀kan bí kún tó kọ̀yà ìlò, kọ̀ọ̀kan bí kún mọ́ ìkàtà yá ìlò, kọ̀ọ̀kan bí kún kọ̀ ìkọ̀yà ìlò, kọ̀ọ̀kan bí kún yá kájífà yá ìlò. Òkòdòṣò, ṣòbó òkòdòṣò, ṣòbó òkòdòṣò, rọ̀bù màláìka wà lórí. Àwa ń dúpẹ́ rúkọ̀yà ìlú, àwa ń dúpẹ́ mọ́ríkàtà yá ìlú, àwa ń dúpẹ́ kọ̀ ìkọ̀yà ìlú, àwa ń dúpẹ́ yákájífà yá ìlú. Ṣòbó òkòdòṣò, ṣòbó òkòdòṣò, ṣòbó òkòdòṣò, rọ̀bù màláìka wà lórí. Ó tó mi, mi ò gbẹ́bọ kiri, ó tó mi, mi ò gbẹ́bọ kiri, ó tó mi, mi ò dẹ́bù jẹ, ó tó mi, mi ò dẹ́bù jẹ, ó tó mi, mi ò sí gbẹ́rẹ́, ó tó mi, mi ò sí gbẹ́rẹ́, ó tó mi, mi ò mú, ó tó mi, mi ò mú gógóró, ó tó mi, mi ò mú gógóró, ó tó mi, mi ò mú gógóró. Ẹ̀mí mímọ́ rúkọ ya ìlú, ó tó mi. Ẹ̀mí mímọ́ máríkàtà ya ìlú, ó tó mi. Ẹ̀mí mímọ́ kọ́ ikọ̀ ya ìlú, ẹ̀mí mímọ́ yákàṣífà ya ìlú. Wọ́n lágbára láti ṣàánú ayé mi, ìwọ ń kọ́? Wọ́n lágbára Láti ṣàánú ayé mi. Wọ́n lágbára láti ṣàánú ẹbí mi. Wọ́n ní o, wọ́n lágbára láti ṣàánú ara mi. Wọ́n lágbára láti ṣàánú aya mi tọmọtọmọ. Ẹ̀mí mímọ́ Rúkọ̀yà ìlú, ó tó mi, wàláì ó tó mi o. Ẹ̀mí mímọ́ Màríkàtà ìlú, ó tó mi, wàláì ó tó mi. Ẹ̀mí mímọ́ Kọ́ríkọ̀yà ìlú, wàláì ó tó mi. Ẹ̀mí mímọ́ Yakasífàyà ìlú ó. Wọ́n lágbára láti ṣàánú ayé mi, mo sọ. Ìwọ ńkọ́? Wọ́n lágbára láti ṣàánú ayé mi. Ló jẹ́ n tí sọ pé àdúpẹ́ ibi tẹ́ ti bẹ̀rẹ̀, àdúpẹ́ ibi tẹ́ bá dé, àmọ́ pẹ́ wá o, ibi tẹ́ mú mi lọ. Àdúpẹ́ ibi tẹ́ ti bẹ̀rẹ̀, àdúpẹ́ ibi tẹ́ bá dé, àmọ́ pẹ́ wá o jàlá, ibi tẹ́ mú wa lọ. Ibi àjẹ́ nǹkan kan lẹ ti bẹ̀rẹ̀, bẹ́ẹ̀ ni ibi àìní nǹkan kan lẹ ti bẹ̀rẹ̀, ibi àìdá nǹkan kan mọ̀ lẹ ti bẹ̀rẹ̀, ibi àìtó nǹkan kan lẹ ti bẹ̀rẹ̀. Àmọ́ orí ọpẹ́ lẹ̀ bá dé, ẹ̀hẹ́n, ibi àánú lẹ̀ bá dé, ibi ìtẹ̀síwájú lẹ̀ bá dé. Mo dúpẹ́ fẹ́yìn ẹ̀mí mímọ́ Ọlọ́run, RMQK, ibi tẹ́ mú mi lọ, ibi tẹ́ mú wa lọ. Àdúpẹ́ ibi tẹ́ ti bẹ̀rẹ̀, àdúpẹ́ ibi tẹ́ bá dé, àmọ́ pẹ́ wá o. Lẹ́yìn ẹ̀mí mímọ́ Ọlọ́run, RMQK, ibi tẹ́ mú mi lọ. Ayé ọpẹ́ mi pọ̀, mi ò lè sán tán. Ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ̀, mi ò lè sán tán. Ọpẹ́ mi pọ̀, ó tóbi, a lè sán tán. Ọpẹ́ wa pọ̀ lọ́dọ̀ yín, ó tóbi. Ọpẹ́ alákọ̀ọ́kọ́, òun náà ni fún àwọn ẹ̀mí mímọ́ Ọlọ́run tí wọ́n ròyìn wọn fún wa nì, tó jẹ́ wípé àwọn ni ẹ̀mí tó ga jùlọ. Bí ẹ̀kọ́ náà ṣe wá, tó sì já sí wípé ibi tí wọ́n wà, àdúpẹ́. Mo dúpẹ́ orí mi, mo dúpẹ́ fẹ́lẹ́dàá mi tó ṣe mí lẹ́rú dá ẹ tó dá mọ̀ tó máa ṣe mí lọ́nà láéláé. Mo dúpẹ́ fẹ́lẹ́dàá mi, mo dúpẹ́ fórí mi, orí mi tó gbére tó gbére, tí ò jẹ́ kí n gbé orí pàkátà rù. Mo dúpẹ́ fórí mi, ó ṣeun. Mo dúpẹ́ fẹ́dàá mi o. Mo dúpẹ́ fọlọ́hun fọlọ́hun, ọba tó dá mi tó dá mi, òun ló dẹ́kù ló dẹ́yẹ, òun ló dẹ́ja ló dómi, òun ló dáṣọ ló dá mi, òun ló dáwọ̀ ló dá mi, òun ló dẹ́mi ló dá jẹ́mi tí ò jẹ́ kí n kábàámọ̀. Mo dúpẹ́ fẹ́ Ọlọ́run, ó ṣeun. Àdúpẹ́ f'Olúwa, ọba tó dá mi, tó fi mí mọ àwọn ẹ̀mí tó lórí lọ́dọ̀ lábẹ́ mi àgbàjá ńlá jàlálù àdèlẹ́tọ́ abáṣorí rere. Rúkọ̀yà ìlú, ẹ̀yin ni bàbá wa, ẹ̀yin ni bàbá. Kí n gbọ́, ẹ̀yin ni bàbá wa, ókè, ẹ̀yin ni bàbá, ó yẹ, ẹ̀yin ni. Máríkàtà yá ìlú, ẹ̀yin ni bàbá wa, ẹ̀yin ni bàbá. Máríkà, ẹ̀yin ni bàbá. Máríkàtà yá ìlú, ẹ̀yin ni bàbá. Ẹ̀hẹ́n, ẹ̀yin ni bàbá. Kọ́kọ́ yá ìlú, ẹ̀yin ni bàbá wa, ẹ̀yin ni bàbá. Kọ́kọ́ yá ìlú, ẹ̀yin ni bàbá wa, ẹ̀yin ni bàbá. Káṣífà yá ìlú, ẹ̀yin ni bàbá wa, ẹ̀yin ni bàbá. Káṣífà yá, ẹ̀yin ni bàbá, ẹ̀yin ni bàbá wa. Ẹ̀yin ni. Ṣéhù Màrúfù, àwọn lọ̀gá ọ̀gá mi. Ọ̀gá.
Mi, ọ̀gá ọ̀gá mi, adágúnjà, ọ̀gá ọ̀gá mi, ẹ̀mí àgbà, ọ̀gá ọ̀gá mi, ọ̀gá ọ̀gá mi, olúborí, ọ̀gá lọ́gá mi, ọ̀gá ọ̀gá mi, my Lord superior, ọ̀gá ọ̀gá mi, kábíyèsí o, ọ̀gá olúwa mi àgbà, ọ̀gá ọ̀gá mi, ọ̀gá ọ̀gá mi, olúgbàní, ọ̀gá ọ̀gá mi, gbanigbani, ọ̀gá ọ̀gá mi, olótìtọ́, ọ̀gá ọ̀gá mi, ọ̀gá ọ̀gá mi, adùnbánimátòṣì, ọ̀gá lọ̀gá mi, ọ̀gá ọ̀gá mi, my Lord superior, ọ̀gá ọ̀gá mi, ọ̀gá ẹni tí gbogbo wa ń wò kọ́ sí, ọ̀gá ọ̀gá mi, ọ̀gá ọ̀gá ẹni táwọn ẹ̀mí mímọ́ mẹ́rẹ̀ẹ̀rin yọ sí lémèrè ìwọ rèé, ọ̀gá ọ̀gá mi, ṣé kàkà ọ̀gá, my Lord, ọ̀gá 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 mi, ọ̀gá ọ̀gá mi, Professor Kéwúnlá, ọ̀gá mi, ọ̀gá mi ni Professor Kéwúnlá, ọ̀gá mi ni, ọ̀gá mi ni Professor Najimu, ọ̀gá mi ni, ọ̀gá mi ni olùdásílẹ̀ Ajiduru International, ọ̀gá mi ni, ọ̀gá mi ni Kéwúnlá, ọ̀gá mi ni, ọ̀gá mi ni Kéwúnlá, ọ̀gá mi ni, ọ̀gá mi ni kábíyèsí, ọ̀gá mi ni, ọ̀gá mi ni kábíyèsí, ìrìnà mi, aṣáájú mi, ẹni tí mo tẹ̀lé, ẹni tí mo gbà fún. Onídùúró mi lọ́dọ̀ ẹni, onídùúró mi, ẹ ṣeun o, onídùúró mi, ẹ ṣeun o. Bó jẹ́ ènìyàn lásán ni a sì máa bẹ̀rù, bó jẹ́ ènìyàn lásán ni yóò ti sá lọ. Professor Kéwúlá, onídùúró mi, ẹ ṣeun o. Onídùúró mi lọ́dọ̀ ẹ̀mí mímọ́, onídùúró mi lọ́dọ̀ ẹ̀mí ọ̀gá mi, lónídùúró mi lọ́dọ̀ ẹ̀mí mímọ́, onídùúró mi lọ́dọ̀ Professor Kéwúlá, lónídùúró mi lọ́dọ̀ ẹ̀mí mímọ́, onídùúró mi lọ́dọ̀ ẹ̀mí, onídùúró mi lọ́dọ̀ ẹ̀mí mímọ́, onídùúró mi lọ́dọ̀ ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́, onídùúró mi lọ́dọ̀ ẹ̀mí ọ̀gá mi, onídùúró mi lọ́dọ̀ ẹ̀mí mímọ́, onídùúró mi lọ́dọ̀ ẹ̀mí mímọ́. Ẹgbẹ́ tìra tìra lásọ ń bò ní lójú o, tìra tìra lásọ ń bè gbogbo lóò, tìra tìra lásọ ń bò lójú o, tìra tìra lásọ ń bò lójú. Ogbè tó máa ń bò borí àkùkọ. Ogbè ló ń bò, ogbè, ogbè ló ń borí àkùkọ. Tìra tìra làṣọ ń bè lójú. Tìra làṣọ ń bègùn lójú o. Pẹ̀lú àṣẹ àti ìrọ̀rùn tí ẹni àkọ́kọ́ tó jẹ́ pé òun lọ́wọ́ kọ́ daṣọ bojú nínú ẹ̀kọ́ ẹ ti kọ́ wa. Òun náà ni mo fi ń kí yín. Aṣáájú wa nù. Ogbè, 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 ogbè ló ń borí àkùkọ. Ìrà ìrà làṣọ. Ìrà ìrà làṣọ ń bò lójú rẹ̀ rí. Ogbè ló ń bò borí àkùkọ. Ọ̀tá mi á jìyà púpọ̀ kó tó kú o. Ọ̀tá yìí á jẹ̀yà púpọ̀ kó tó kú. Ọ̀tá yín yóò jìyà púpọ̀ kó tó kú o. Ọ̀tá yín yóò jìyà púpọ̀ kó tó kú. Ọmọ rí odó ló ń bò sí Ọmọ rí odó kì í báyà ẹ̀ ṣeré o, ọ̀tá yín á jìyà púpọ̀ kó tó. Ọ̀tá yín tó jì púpọ̀ kó tó kú o. Ọ̀tá yín ló jẹ̀yà tó pọ̀ kó tó kú. Ọmọ rí odó báyà ẹ̀ ṣeré. Ọ̀tá yín tó jìyà púpọ̀ kó tó kú. Ọpẹ́ ni mo fi òní dú. Torí wípé àyè ọpẹ́ mi pọ̀ gan, mi ò lè dá tán títí láéláé, tó fi dórí aya mi àtorí àwọn ọmọ mi, tó fi dórí àwọn ọmọdọ́mọ mi. Òun náà ni wọ́n ó máa dúpẹ́, òun náà sì ni wọ́n ń dúpẹ́ lọ́dọ̀ ẹ̀yin ẹ̀mí mímọ́ mẹ́rẹ̀ẹ̀rin tó di orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé mú, tó jẹ́ àgbà ẹ̀mí lọ́dọ̀ olùdásílẹ̀ RMQK, olúwa mi, Royal Majesty Sheikh Maruf Abolade Salaudeen Adáogunjà, Allahu Ilahilahuhu Allahu Jalla Jalaluhu Adamallahu Ayata. Kíkí tí mo kí wọn ó pọ̀. Ohun tó fa kíkí, tó fa ìdúpẹ́, appreciation, ó pọ̀ gan o. Appreciation yẹn kò kí ń ṣe ṣeréṣeré àbí ọ̀rọ̀ ẹnu lásán, nítorí wípé olùwádìí ìjìnlẹ̀ ni mí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ mí, ẹ̀yin tèmi, ẹ̀yin dáàfàs, ẹ̀yin tí Avatar orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá, ẹ̀yin tí Greater Prince, ẹ̀rí, ẹ̀yin tí Greater Prince, ẹ̀yin tí G Rokotoso TV, ẹ̀yin tí Professor ọmọ Professor, ẹ̀yin tèmi, ẹ̀yin olólùfẹ́ mi lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé. Ọpẹ́ mi pọ̀ nítorí wípé ọpẹ́ là dá. Ọpẹ́ mi ó lọ sọ́dọ̀ orí mi, ẹlẹ́dàá mi, Ọlọ́run mi tí kò ṣì mí lọ́nà, tó mú mi pàdé àwọn ẹ̀mí tí wọ́n mọ́ jùlọ gẹ́gẹ́ bí olùwádìí ìjìnlẹ̀, tó dẹ̀ wá mú mi pàdé Professor Kéwúnlá, táwọn jẹ́ ọmọ akẹ́kọ̀ọ́ lábẹ́ ẹ̀mí àgbà Allahu Jalla Ruhul Akbar, olúborí gbogbo Ẹ̀gbá, olúborí àgbáyé. Bẹ́ẹ̀ ni ẹni tí ọ̀gọ̀lọ́gọ̀ àwọn ẹ̀mí ń bẹ lọ́dọ̀ rẹ̀ ní àkókò tá a wà yìí, ní sẹ́ńtúrì yìí. Àdúpẹ́. Ọpẹ́ mi lọ sọ́dọ̀ wọn torí gẹ́gẹ́ bí olùwádìí ìjìnlẹ̀, èmi ò rí rí bákan náà ni mi ò dẹ̀ gbọ́ rí kẹ́nìkan ó nírú nǹkan báyìí kó dẹ̀ wàá dá iléèwé sílẹ̀ láti máa fi kọ́ ọ̀yàn. Ẹ rí wípé nǹkan ńlá ni. Àwọn tó ti lọ, àwọn àtàná, àgbọ́nù tán wípé wọ́n ń kọ́ ọ̀yàn nírú nǹkan yìí, ìmọ̀ ẹ̀mí, ìmọ̀ spiritism, ìmọ̀ spiritual. Ìmọ̀ ẹ̀mí túmọ̀ sí pé kéèyàn mọ ẹ̀mí kọ̀ọ̀kan tó wà láàyè kọ̀ọ̀kan àti tí wọ́n ń ṣe àti tí wọ́n gbé dání àti ibi tí wọ́n wà àti báwo la ṣe lè Ṣàmúlò wọn. Àwọn wo ló yẹ ká bá ṣe, àwọn wo ni kò yẹ ká bá ṣe? Kí la fi ń ṣe ẹ̀rí? Mo dúpẹ́ o, olúwa mi Ruhul Akbar, ẹ̀mí àgbà Abọ́ládé Salawudeen Adáogunjà Aláhù líláìláhù Aláhù jala jalaluhu adamulahu ayatọ̀. Ní gbogbo Ogun State pátápátá, gbogbo Abẹ́òkúta, gbogbo ilẹ̀ Nàìjíríà, gbogbo ilẹ̀ Áfíríkà, ẹ bá ti ní jala Aláhù jala, bàbá tí wọ́n ń wéré yẹn o, ẹwà tọdún náà tẹ́ ẹ ti ń gbọ́ jala jala jalalu, bàbá tó ń jẹ́ bẹ́ẹ̀ rèé. Ìdí ọpẹ́ mi ẹlẹ́ẹ̀kejì nù. Ọpẹ́ mi alákọ̀ọ́kọ́ ni wípé mo mọ àwọn ẹ̀mí. Àmẹ́ni tí ó mọ àwọn ẹ̀mí gangan ní ẹni tó ní tí wọ́n yọ sí rèé tán ni wọ́n rè lémi rè ìwọ rèé ojúkòrò tí èpo ojúkòrò jẹ àwọn rèé o. Wọn ò wá dọwọ́ bò ó, wọn ò dájẹ́, wọ́n wá gbé jáde sí gbangba, wọ́n wá gbé jáde sí gbangba. Torí àwọn tàná tí wọn ò ní tó tó báyìí, wọ́n dọwọ́ bò ní, wàá lọ máa sin gbà lọ́dọ̀ wọn, síbẹ̀síbẹ̀ wọn ò ní fún ẹ. Wàá máa fọṣọ wọn, fọṣọ ìyàwó, wàá máa kiri, wàá máa ṣe gbogbo nǹkan, wàá máa ṣe gbà máa ṣàwo, àwọn òbí ẹ wàá máa wò ọ́ nǹkan nǹkan, ẹlòmíì òbí rẹ̀ ò ní wàá wò ó, wàá máa ṣẹrú, ẹrú nìtumẹ̀. Àmọ́ bàbá yìí wọn ò ṣe tiwọn bẹ́ẹ̀. Ruhul Akbar ò ṣe bẹ́ẹ̀, ẹ̀mí àgbà ò ṣe bẹ́ẹ̀. Ẹ̀mí àgbà ò dọwọ́ bò jẹ pé káwọn nìkan máa dájẹ pẹ̀lú àwọn àti fámìlì wọn àtàwọn ọmọ wọn nìkan. Wọn ò ṣe bẹ́ẹ̀. Wọ́n fọn sí gbogbo Abẹ́òkúta. Gbogbo Abẹ́òkúta mọ̀ pé ẹnìkan wà, ẹ̀mí àgbà ni. Ẹ̀mí àgbà rèé o. Ọmọ ẹ̀mí àgbà rèé o. Ọmọ ọmọ ẹ̀mí àgbà lèmi. Ọmọ ọmọ ẹ̀mí àgbà lèmi. Olúwa mi, ọ̀gá mi, ìrìnà mi, Professor Kéwúnlá, the founder of Hajiduru International. Àwọn náà wọn ò tún dọwọ́ bò jẹ́. Àwọn náà ò tún kẹ́kọ̀ọ́ yìí lábẹ́ ọ̀gá wọn kí wọ́n ní kó máa wúlò fáwọn nìkan àti ìyàwó àtàwọn ọmọ àwọn àti fámìlì. Torí nǹkan tó ń bẹ ń bẹ, ó pọ̀. Ọ̀gá mi náà tún fọndà síta, àwọn náà tún kọ́ ọ̀yàn. Wọ́n kọ́ sí ọ̀gá wọn. Iṣẹ́ ọ̀gá wọn tí wọ́n kọ́, òun lèmi fi ṣalábàápàdé tèmi náà fi wá di tí mo dà lónìí. Nínú látọ̀dọ̀ Professor Kéwúnlá Ajiduru International. Tá a gbàwé ẹ̀rí. Ẹ̀rí. Sọ́pọ̀ ẹ̀mí ọ̀wá pọ̀. Ọ̀gá ọ̀gá mi wà láyé. Ọ̀gá mi náà wọ́n tún wà láyé. Èmi náà tún wà láàyè. Ṣé ẹ rí i pé ọpẹ́ mi pọ̀ rẹpẹtẹ? Ọpẹ́ mi ò lóǹkà. Ó pọ̀ jaburata. Appreciation. Mo dúpẹ́ fún ẹ̀yin ẹ̀mí mímọ́, bàbá ẹ gbọ́ ọpẹ́ mi. Appreciation. Mo dúpẹ́ fún Rúkọ̀yá ìlú, bàbá gbọ́ ọpẹ́ mi. Appreciation. Mo dúpẹ́ fún Mọ́ríkátàyà ìlú, bàbá ẹ gbọ́ ọpẹ́ mi. Appreciation. Mo dúpẹ́ fún Kọ́yíkọ́yá ìlú, bàbá ẹ gbọ́ ọpẹ́ mi. Appreciation. Mo dúpẹ́ fún Káṣífàyà ìlú, bàbá ẹ gbọ́ ọpẹ́ mi. Appreciation. Mo dúpẹ́ fólúwa mi, bàbá mi, ọ̀gá ọ̀gá mi, Ruhul Akbar, ẹ gbọ́ ọpẹ́ mi. Appreciation. Mo dúpẹ́ fún ọ̀gá mi Kéwúlá, ẹ gbọ́ ọpẹ́ mi. Appreciation.
Mo dúpẹ́ fún ẹlẹ́dàá mi, orí mi, Ọlọ́run mi, gbọ́ ọpẹ́ mi. Ẹ̀rí bí ọ̀rọ̀ ọpẹ́ mi ò pọ̀, ó tóbi, mi ò lè san tán. Mi ò lè san tán. Èmi tí mo sì ń dúpẹ́. Èmi tí mò ń dúpẹ́ lọ̀rọ̀ mi yé o. Ẹ rí. Èmi tí mò ń dúpẹ́ lọ̀rọ̀ mi, ọ̀rọ̀ mi ó yéra mi. Ṣebí èmi náà rèé. Ìdí ọpẹ́ mi pọ̀ gan wípé nínú ìran, nínú ìdílé mi, nínú ẹbí mi, ẹ sì fà mí yọ. Mo dúpẹ́ o, mo dúpẹ́. Nínú ọmọ bàbá mi, ẹ sì fà mí yọ. Nínú ọmọ ìyá mi, ẹ fà mí yọ. Nínú ẹbí, nínú ará, ẹ fà mí yọ. Nínú ìran mi, ìdílé mi, ẹ fà mí yọ. Mo dúpẹ́, mo mọ̀ lóore. Mo dúpẹ́ oore tẹ́ ẹ ṣe fún mi o. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Ẹ ṣeun, ẹ ṣeun, mo dúpẹ́. Mi ì lè san ọpẹ́ yìí, mi ò lè dá tán. Àdá tún dá ni. Torí wípé ọpẹ́, àdúpẹ́. Àdúpẹ́, àdúpẹ́, àdúpẹ́. Àdúpẹ́ o, àdúpẹ́. Ọpẹ́ náà tún ni. Lẹ́yìn ọpẹ́, ọpẹ́ náà tún ni. Lẹ́yìn ọpẹ́, àtúndúpẹ́ náà ni. Lẹ́yìn kádúpẹ́, àtúndúpẹ́ náà ni. Torí wípé ọpẹ́ tí mò ń dá ẹ̀, ìdúpẹ́ tí mò ń ṣe yìí ó pọ̀ gan-an ni o. Tí tèmi dẹ̀ ṣe kí ni? Tí tèmi yé mi. Bí mo ṣe ń dúpẹ́ tèmi, èmi ló yé. Torí wípé ọkàn mi balẹ̀. Ọkàn mi balẹ̀, nǹkan kan ò já mi láyà pé nǹkan kan. Ọkàn mi balẹ̀. Àdúpẹ́, ẹ ṣeun. Ẹ ṣé o. Mi ò lè dá ọpẹ́ náà tán. Ìdúpẹ́ àtúntúndún ni. Ọpẹ́ àtúntúndún. Mo ti sọ, mo tún tún sọ o, ìjọba Nàìjíríà. Ntẹ́ ìwà lọ Sókótó, ó ń bẹ lápò Sòkòtò yín o, ẹ̀yin lẹ ṣèwádìí o. Òun la fi ń sọ fẹ́yìn tẹ́ ń gbọ́ wa, tẹ́ ń wò wá. Ẹ jẹ́ kó kàn wọ́n lára, àwọn olóṣèlú. Ní tí wọ́n ń dààmú fún nǹkan tó kéré ni, kì í ṣe tó nira. Ẹni tó lè ṣe rèé, Abọ́ládé ló lè ṣe, adágunjà tí ń borí ogun láì lọ sójú ogun. Ẹ gbọ́rọ̀ yẹn yé. Farabalẹ̀ kẹ́ gbọ́ yé. Adágunjà tí ń borí ogun láì lọ sógun. Adá ogun jà tí ń borí ogun láì lọ sójú ogun. Òun la fi sọ wípé RMQK ìmọ̀ tọ́lọ́run fẹ́ ni o.
Ìmọ̀ yìí sọ̀kalẹ̀ látọ̀dọ̀ ẹ̀mí Ọlọ́run mẹ́rin. Arúhùlọ Akbar, ẹ̀mí àgbà, kábíyèsí o, Abọ́ládé Adágúnjà tí ń borí ogun. Ẹ̀mí àgbà wà ń tàn mọ́lẹ̀ fáráyé. Adágúnjà tí ń borí ogun, Adágúnjà tí ń borí ogun. Adágúnjà tí ń borí ogun, Adágúnjà tí ń borí ogun. Adágúnjà tí ń borí ogun, Adágúnjà tí ń borí ogun. Adágúnjà tí ń borí ogun, Adágúnjà tí ń borí ogun. Adágúnjà tí ń borí ogun láì lọ sójú ogun. Ẹ̀yin olóṣèlú, ẹ tiẹ̀ gbìyànjú ẹ̀ wò, tó bá jẹ́ pé lóòtítọ́ lẹ fẹ́ kí ìdẹ̀ra kó bá gbogbo Nigerian citizen. Ẹ gbìyànjú ẹ̀ wò, ẹ gbìyànjú ẹ̀ wò. I make this video to thank the Almighty Allah concern me myself. This is my appreciation to my Lord Superior, to my Lord, to my Kábíyèsí, to my teacher, to the Spirit, the four cardinal angel, the only spirit. They are four in number. This is my appreciation to you all. I really appreciate my spirit. I appreciate my God. He directs me. Everybody, you know my name already. Professor, ọmọ Professor, Jírokoto Sọ TV, Avatar orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá, ọ̀jọ̀gbọ́n Jẹ̀lìlì bá a pìtàn lẹ Yorùbá, AQWO7, Avatar orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá, àfa ọmọ Yorùbá, Abdul Jelili Abdulrasheed, èmi náà ni the greater prince. I myself, greater prince, that is my name. I appreciate my God. He directs me to the Holy Spirit, the four cardinal angel. Ruko ya hilu, markata ya hilu, koko ya hilu, kashifa ya hilu. He directs me to them under Sheikh Maruf Abolade Salahuddin Ada Ogunja Allahu Ilahilahu Allahu Jalla Jalaluhu Adamallahu Ayatahu. Under him, you know, my teacher, my professor, Professor Kimla, he learned from him, which is I learned from Ajiduru Media International. The founder of the Ajiduru Media, Professor Keunla, that is my mentor, my teacher. This is my appreciation to them all because I know myself now and I know so many things. Nobody can deceive me. I know who I am. I belong to RMQK Wisdom under umbrella Ya Rasulani, Ya Rasulani. Yeah, I asked two call at the same time. Murajida Ya Rasulani. Murajida Ya Ilu Ya Rasulani. Jida Murajida.
Murajida ya hilu ya rasunani. Jida murahilu ya rasunani. Mini ya rasunani. Murayi ya rasunani. Mina lilaka wa antai hahuhi mina lilaka. Ẹ̀rí. I really appreciate, which is, I've said it already, I still repeat it. If Nigeria government want to solve the problem in Nigeria, if they really want to solve it, go for RMQK. Go Abeokuta, Allahu Jalla, Jalla. Just say Jalla Jalalu. You are looking for Jalla. RMQK, the founder of RMQK, is the only person that he can fight the war without, he can, if I can fight war and he will win the war without going to war. That is the meaning of Adá ogun jà tí ń borí ogun láì lọ sójú ogun. He will conquer the war. He will win. He will win the war without going to the war. That is the meaning in Yoruba. If Nigeria government really want to solve the problem, that is the only solution. That is the only solution. If you really want it, share this program to the government people. Let them know. All of you blogger, this is the kind of video you're supposed to blog on it, not other way around. Stop playing. This is reality. I've said mine. I've said my own. So this is my appreciation. I really appreciate. I really appreciate RMQK. I really appreciate RMQK. Wisdom. The only RMQK wisdom. I really appreciate. I really appreciate because I know why I am doing this appreciation. I know. I know. So that is the program for now. I'm still coming back tonight. Yeah, I will be back tonight. Thank you, everybody. Bye for now. Èmi náà ni. Èmi náà ni. Èmi náà ni. And concern the people that ask me my number, my email, that is my email and that is my number. You can contact me from there if you want to learn concern RMQK knowledge, wisdom. If you want to learn numerology, astrology, spiritism, and spirituality, or you have any kind of, you want to know yourself, concern yourself and your wife and your family, your marriage, anything at all. If you want to know, just contact me. You can message me on my email, grokotosotv@gmail.com. Avatar orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá nation @gmail.com. That is my number. The number that end by 30, you can only text me on WhatsApp. You can't call it direct. It will not go direct call, no. You can only, the two number, they are on WhatsApp. You can reach me from there.
So all my platform, that is it. Jirokotoso TV, YouTube channel, Instagram, Twitter, Telegram, and Avatar Orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá Nation YouTube channel, and Facebook as well, and Afa Ọmọ Yorùbá at Facebook as well. And Facebook as well, Abduljalil Abdulrasheed Facebook page as well. I really appreciate you, my Dylan fans, my supporter. I really appreciate you. Thank you, ma. Thank you, sir. Everybody that reached me, I really appreciate you all, including Think Before You Talk, G Rokotoso TV, TikTok account. I'm there also. Thank you. Bye for now. Ẹ̀mí mímọ́ mímọ́, bàbá mímọ́ mímọ́, ẹ tún tèmi ṣe mi ṣe, ẹ̀wẹ̀ mi kí n mọ́. Gẹ́gẹ́ bí ọmọ kókó tí kò lábàwọ́n.